Nǹkan bọ̀ lálíkì àmá o. Mo fẹ́ darí, mo fẹ́ darí, mo fẹ́ darí, mo fẹ́ darí. Ànábì sallallahu alaihi wasallam kama jaa min hadith Abu Hurairah radiyallahu anhu wa Bukhari sahihayn, ó sọ Ọlọ́run ní innakum satahrisuna ala al-imara. Tí ń bá lọ tán, mo fẹ́ darí, mo fẹ́ darí, ìní ó wà lóòkàn yẹn nìkọ̀ọ̀kan yín. Wa innaha nadama, àbámà ni o, wa khizyun, ìyẹpẹrẹ ni o, wa adhabun, ìyà ni. Bàdùjọ́ gbé alìkíyàmá, ẹ ṣọ́ra sí ẹ̀kí ni o.
Ẹ ṣọ́ra sí, ṣọ́ra sí.
Jàmáà, ara ojúṣe ìjọba nù.
Wà bọ́ta.
Èèwọ̀ ní ẹ̀ṣọ́ rẹ̀.
Èèwọ̀ ni.
Kí wọ́n bá ẹ̀mí kankan kú sí ẹni àyè kankan, kí ẹ̀mí wọn wá lọ bẹ́ẹ̀, ó sì jẹ́ lórílẹ̀ Ọlọ́run, èèwọ̀ ni. Àwọn tí wọ́n bá jẹ́ aláṣẹ wọn dàn fún lọ́dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀kíyàmá. Torí wípé ẹni tó lọ yẹn bó ti lórí fún Ọlọ́run ló pè kú mùsíbà. Fún àṣọ ọ̀bá tí kó musibatul maut. Ló fi jẹ́ pé ẹni tí wọ́n bá ti ń kú ikú ọ̀ràn míì ní pé sọ́gbọ̀n ẹ̀ ó ti kú dànù, nǹkan méjì ló ṣẹlẹ̀, ó kú mùsíbà ṣẹlẹ̀, ó kú dànù yẹ kọ̀ bọ́bẹ̀ nìyẹn, ó kú bífà nù. Tọ́lọ́ ń fi gbangba rẹ̀ hàn báyìí. 97,915,452 naira 5 kobo. Tí ó ń sọ yìí, ilẹ̀ dáalẹ́ o, ẹ̀yà rẹ̀ ni, awárí pé ó sì ń bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, àbọ́ǹkà wọn ò tó CB ìlú Nàìjíríà láwà láti sọ pé CBN, kẹ́lẹ̀ mi àmọ́ wò pé nǹkan kan bẹ̀ tí ń jẹ́ CBN, Central Bank of Nigeria, ó lápò síbẹ̀, ibẹ̀ wọ́n wà lọ. Níjọ́ náà lọ́hùn, ìjọba ṣẹ̀ṣẹ̀ ka bọ́jẹ́ẹ̀tì jáde tí wọ́n fọ́ owó síta, èyí tó fẹ́ bá bí títì lọ, mẹ́sàlá mélòó tó ti dé o, èwọ́ tí ó bá bí títì lọ, wọ́n ti fẹ̀dú rẹ̀, owó omi, iná, àwa náà ní gbèsè síta, wọ́n ti san gbogbo ẹ̀, ọ̀wà aṣọ́wó ńlẹ̀, ọ̀ràn sí rèé, àwọn alẹ́ òkú náà ń bẹ pẹ̀lú ìbànújẹ́ yìí, nítorí pé nìkan ò lè kú láyé káyìn ẹ̀kọ́ ọmọdù Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ náà dẹ́ni wọ́n bó kú aláyé ọ̀sàyẹ ìrọ̀ ni. Kò sì so ń tó ń bó ṣe ní ọ̀kàǹkà tó tọ́ ọba kú ẹ̀yìn rí ọkọ̀kọ́ dàrú, yọ́ kọ̀kọ́.
Yóò kọ̀kọ́.
Ẹgbẹ́ ọjọ́ ẹjọ́ àjọ mú lọ, yọ́ kọ̀kọ́ ṣe kí ni o?
Yóò kọ́kọ́ dàrú.
Ẹgbẹ́ ẹ̀ṣẹ́ èbú. Yọ́ kọ̀kọ́ dàrú o. Bọ́ ọba ṣe àrísọ́lọ̀ rẹ̀ yọ́ bọ̀ tó padà.
Mùsíbà náà nù.
Mùsíbà náà nù, tí wọ́n ṣe mùsíbà náà nù. Ẹ̀gbọ́n tó àgbàgbà ni wọ́n ní bá lè lékú. Nítorí wípé àjọ ṣègbà, àjọ lògbà náà láti jọ́ lòye o. Nínú fífí Ọlọ́run, àwọn tájọ ṣe rèé o, ṣúdẹ́ntì, àfà, ọ̀rẹ́, sọ́rẹ̀. Bá ṣe jọ lòrẹ́ o, ọkọ síyàwó. Ó tó ń bẹ̀rẹ̀ pẹ̀lú sọ́ọ̀sì, ẹgbẹ́ ayé wa tí ẹ láṣẹ gan, ń gbò lábẹ̀rẹ̀ náà. Dùnìyàkà máa ń tàfíyà, iná lọ lóò lọ́hùn.
Ní sàyí ẹ̀ báwọn.
Tí ń ṣe lọ o. Wọ́n máa wọ ẹ̀rẹ̀ o, ṣé ń bá mi ṣe náà bẹ́ẹ̀ mi mò ń ṣe? Ẹ́ tẹ́, ó ní ń bọ̀ òun ṣe ni, wá wẹ́ tí ń bọ́ ṣe. Àwọn Ọlọ́run náà ló ń ṣe fúnra, ọgbọ́n ló ṣe ń ṣe. Àṣúranu o. Kí ló ń pààyàn sí ná? Náà, ẹlẹ́kùn sẹ́fọ̀ gbẹ́ ní àbò tó lọ mú ọdọ̀, ṣé gbogbo ayé lọ́fẹ́? Ṣé kò ní sí mọ̀nà fíkì tí wọ́n máa bínú wọn lórí pé wọ́n ń ṣe dáwà sí wọ́n nínú àgbèrè tó dára tọ́lọ ń fún wọn? Àtẹ̀mí dáadáa tí wọ́n ní tó ń ti bá náà ẹlòmí ó tó wá jẹ́rìí orí ibú bí ikú wọn. Òun fẹ́ wọ́n kú tẹ́lẹ̀. Àsáàbì àsìkò Ọlọ́run sì ti tó. Mùsùlùmí ọwọ́ àkú ẹnìkan sọ pé Alhamdulillah. Ah, ah, man ant? Man ant? Ikú mà ní. Jàmáà, wọ́n ń gbé òkú kẹfìrí bá rẹ̀ bí dìde. Wọ́n lọ fẹ́ rẹ̀, àdébí ní sí ẹsẹ̀ mi ni.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Bẹ́ẹ̀yàn bá ọ̀dà ẹnìkan kú wáyìí. Ojú ẹsẹ̀ ìwé bá ń sọ̀kà láti sẹ́mọ̀. Ní ọba kọ́ bẹ̀ pé lágbájá ọmọ lágbájá, irú ìwòrán àlìjẹ mẹ́ tí ń lọ rè, bẹ́sẹ̀ dá tẹ́rẹ̀, wọ́n ra fi bí àwọn bí fọ́tò rẹ̀, jàmáà ìbànújẹ́ tó gbọ́dọ̀ mọ́ a. Sínú ká máa pé ń rẹ̀ kí a ní, ó torí wípé ṣe bó ní ẹ fi ti ẹ̀hàn wá, egbó lé bí. Ṣé ẹ ti fi ìyàwó ẹ̀hàn wá? Ṣé ẹ ti fi tọmọ ẹ̀hàn wá?
Kulli insani
Innal manaya bi jambi kulli insani.
yawma yufariquhu fani wa kullu zadi wa in abqaytahu fani. Jama'a, barakallahu fik. Jama'a, kí ló ń tọ́ ń gbọ́gbọ́dọ̀ Ọlọ́run kẹ́nì kó kú láyé kọ́mọ̀ tó pẹ̀lú alhamdulillah. Naam. Kó jẹ́ kèfèrí gan sínú rẹ̀ ló sì fi ti lọ. Kó jẹ́ kèfèrí ló kú. Bàbá, bismillah. A'anakumullah. A'anakumullah.
Aláwà sáláwà
Tí mo gbóyè ní pé ẹ̀rọ wọn ni,
Aláwà sáláwà bàbá ọlọ́rẹ̀ ní àwòlẹ̀. Aláwà sáláwà bàbá ọlọ́rẹ̀ ní àwòlẹ̀. Aláwà sáláwà bàbá alámúnigun ẹ̀mí àwòlẹ̀. Aláwà sáláwà bàbá ọlọ́rẹ̀ ẹ̀mí àwòlẹ̀. Aláwà sáláwà ẹ̀mí àbá.
A'anakumullah. Ọ̀dá. Jama'a, ẹ̀kú àlejò. Àfáwà àgbà. Ọlọ́ni, hal ta'lamu lahu samiyya. Ìrẹ́ Nábì, sọ ọ̀rẹ́ tí ń jórúkọ mi tó kọ̀ tí sì ń ṣe bí mo ṣe ń ṣe. In tọ́lọ̀ ń sọ ní wípé laysa kamithlihi shay, iná ní túnbẹ̀. Wà bí
Wádìí.
Bàbá wa ọlọ́rẹ kọ́rọ̀ ní gbàbọ́ wọn.
Àmín.
Lánàá, bàbá wa ọlọ́rẹ lónìí, àwọn ní àmbẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi, Sheikh Al-Fadil Suleiman ọlọ́rẹ, ọlọ́dàkùn járí wọn pẹ́ o.
Àmín.
Ọlọ́dàkùn járí wọn pẹ́ o.
Àmín.
Wíwá àwọn ìwá yà mí lẹ́nu, wọ́n fẹ́ bẹ̀mí iṣẹ́ kan. In tí mo wá gbọ́yẹ̀ ni pé wọ́n láwọn ọ̀ràn ọ̀kan náà máa kí ó sì wà lẹ́gbẹ̀ẹ́ yẹnu. Àṣẹ́ mi ẹgbẹ́ wọn fúnra wọn mi àkókò báyìí. Kò jẹ́ kí ni o?
Tó báyìí.
Kò jẹ́ kí ni o? Kò tó báyìí. Jàmáà, nínú bọ́lá ti pẹ́ra wa ní Makondoro.
Ayé ni.
Níbo?
Ayé gangan.
Ẹ dáhùn.
Ayé gangan ní fẹ́.
Sẹ́rù báyìí ni.
Láti tókò náà rè.
Àtúmọ̀ rẹ̀ bá àtúmọ̀ rẹ̀.
Àtú.
Náà, ẹ̀ẹ́dúpẹ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹni tí ń lé lọ ni wá. Tí ń bá sì lé èèyàn lọ tó bá jẹ́ pọ́lọpọlọpọ̀ gbọ́dọ̀ wẹ̀yìn. Torí nkẹ́kẹ́ ti dínkù agbára ẹ̀ tó bá ti wẹ̀yìn. Kò ní báláǹsì máa, eré rẹ̀ ó sì máa dínkù. In tí ọ̀jáwọ̀ wẹ̀yìn ni kí wọ́n bá ṣe kí ni o, wọ́n bá bá wa. Ó lè dàlúlẹ̀, ó lè mọ́mọ́ tó ti dé, ó lè bá ó lè kẹ̀kẹ́ mí lójijì. Aláwọ̀ ọ̀pọ̀ kan iltifatu mujarrad iltifat dáàfù ti bá bìlọ́ ìmá. Wà bí ṣùgbọ́n ọ̀rọ̀ mọ́ ń tó lẹ́kọ̀ọ̀kan. Àwọn kan ní gbogbo ẹn tẹ́ bá ti rí tí wọ́n bá ti múra báyìí kèfèrí ni. Ọ̀rọ̀ ìpọ́ wọ́n wá gbé mi, wọ́n gbé mi sẹ́gbẹ̀ẹ́ àfá Làbíbù, ọgbà àwọn àfá wọ́n ní Sulaiman bí ẹyá táà ń sọ sẹ́gbẹ́ kèfèrí ni àwọn bọ́rọ̀ àwọn àbúrà yẹn láti UK ní ẹsẹ̀ kìíní o. Ṣùgbọ́n wallahi tẹ̀mítẹ̀mí mi bọ́n sàdúwà fún wa pé Ọlọ́run bá ń jogún dáyà fún amúsì fún jíyàn. Bó ṣe kí ni o?
Àforíjì wọn.
Kí ní àlà ń sọ ọ́bọ̀ nísìn? Ọ̀rọ̀ pé èèyàn jáde láyé ẹ̀yìn sí Alhamdulillah. Mọ́ kàbá yìí lọ táwọn èèyàn kọ pé ọ̀kan nù Súfì Ìlọrin lọ sọ́dọ̀ gẹ́ ní ọ̀bọ̀ tó. Náà, ẹ̀dá kan tó bá jẹ́ pọ́lọ̀ ti fi sẹ́ ẹnìkan hàn pé mo ti gbaṣẹ́ rẹ o, tó wá fẹ́ fi dúpẹ́ fọ́lọ́ sáwọn ìkúrẹ̀ ẹ̀kọ́ máa bàjẹ́. Káti ẹ̀kọ́rọ̀ tí ní bá ń fún ọ.
Àfáàlùgbò ẹ̀ gbọ́mi o, ọ̀rọ̀ ó tí mọ́ bí ọ ń lọ.
Pé iṣẹ́ tí ẹ ti dáa bó ti buwọ́lù ó làlùjẹ́ náà.
Ayo, in tó ní ìjà sọ pọ́kàn rẹ̀ balẹ̀ ní wípé ọ̀pá yá àtúbọ̀tán mọ́. Ọkàn ti balẹ̀ pátá. Ọwọ́ fẹ́ máa fi hàn sọ́lọ́run wípé ó ti sọ́dọ̀ máa lè jẹ náà sẹ́wọ̀n iná lẹ́ẹ̀kọ́ máa fọ́n yòókù. Èyí kápọ̀rọ̀ ti ẹ̀ ti rí báwọn. Tí ò sì sẹ́ni tó rí báwọn fún. Bákan náà, níjọ́ tọ́lọ̀ ń wọn ọ̀rẹ́ rẹ̀ fún ara rẹ̀ tí wọn ọ̀rẹ́ rẹ̀, ta ló wá gbé bá nù wa? Ala inna awliya Allah la khawfun alayhim wa lahum yahzanun. Ọwọ́ dàbẹ̀ nǹkan bèèrè bèèrè lọ́dọ̀ bàbá rẹ̀ pé man hum awliya'uk.
Alladhina amanu wa kanu yattaqun. Alladhina amanu wa kanu yattaqun.
Báwa ṣe ń rò sí ẹun, káwọn náà máa rò kúrò sí á, níbo lájọ́ ń lọ. Ó ń ṣẹlẹ̀ ní Ọlọ́run gbé mi dìde lè àṣùkọ́ àǹbùkún ní rìjáàlì kí n máa lanú àwọn èèyàn kí n tó bá lò. Ìsìláàmù lájọ́ ń ṣe ọmọ ìyájọ́ ní gbogbo wa. Kí ni wàhálà? Ọlọ́run àwa dúpẹ́ o.
Alhamdulillah.
Ṣùgbọ́n àwọn èèyàn jápẹ́ mọ́tara lórí ọ̀rọ̀ ti tèmi o, pé kèé fèsì, èmi ìwọ́yìn lọ́fà ní o. Ìkan tó bá ń jẹ tó bá mọ́ jẹ ń jẹ mi ó tún kéwú lọ́dọ̀ mi. Ó ní mo lọ kí ọlọ́rẹ nígbà tí à ń mú wa. Ìsìn ní mo wà ń sùn díyà mo lọ kí ẹ̀yìn tó bá mú tó lọ lé wọn. Ṣùgbọ́n ó ń kálukú. Ànábì sallallahu alaihi wasallam nínú ẹgbàá wa kan, wọ́n ń sọ wípé àyájásù ahadukum an yakuna mithla Abi Damdam. Sáà lẹ́rẹ́ tó lè dàbí Abu Damdam nù yìí ni. Níta ló tún jẹba nàbí. Wọ́n ní rajulun kana fi man kana qablakum idha amsa aw asbaha yaqulu Allahumma inni ja'altu 'irdi liman shatamani. Ní riwaya mi, Allahumma inni tasaddaqtu bi 'irdi. Tẹ́ni ìtìlẹ̀ bá ti mọ́ bá láyé àbílẹ̀ ìṣúba, in tí máa sọ ní pé Ọlọ́run ọba mi ò. Gbogbo ìjọmọlúwàbí mi táwọn àbá àtàkì tí wọ́n sọ tí ọ̀dá ń pa mi, tí wọ́n kàn mo fi ṣe sàárà kí n fi rójú rẹ̀. Ṣùgbọ́n bí ìfì ẹnu kún òun. Èyí tọ́nà wà kún àkọ́yọ̀ máàmù láìláìlá Bayhaqi fi Dalail an-Nubuwah la fi Shu'ab al-Iman, fi Shu'ab al-Iman 1 to 21 mujalladu rẹ̀. Ní Shu'ab al-Iman yìí, Imam Bayhaqi riwaya rẹ̀ fẹsẹ̀ múlẹ̀, amsa salam wà ní lẹ́njọ́ kan, òkùnkùn pẹ̀lú àwọn mọ́sálásí, àwọn sọ̀rọ̀, àwọn sàbẹ́ sọ̀rọ̀ láàrin wọn, ń sọ̀rọ̀ ìkí wá dà ní àwọn sọ̀hábà, ó ní ẹ̀ gbogbo táwọn kúkú máa ń wí káàkiri, sẹ̀gbọ́n ìdíkí mẹ́ta mẹ́mẹ́dínà tí wọ́n wí káàkiri, èmi ìbá wọn dá sí, kódà ibi tó ní míládé fúnra mi mọ́ sọ fọ́lọ́n tí n bá ti jí láàárọ̀ pé Allahumma inni ja'altu 'irdi liman shatamani, ọwá sọ̀rọ̀ ọ̀rọ̀ gbogbo ẹ̀ bá mú mi mọ́bùn tọ́jú ọ̀rọ̀ náà mo tún máa sọ bẹ́ẹ̀, mo sì máa sọ pé kọ́lọ́ ọba ń gbà sàárà àti mo ṣe sọ́dọ̀ rẹ̀ nù, ṣùgbọ́n gbà tí òkú mọ̀ bọ́ gbàgbọ́ bí ọba ó sì rá ní ẹ̀mí tó fi ń sọ òun sọ báwọn fún wọn nígbà tí inú òkùnrin sí wọn, nígbà tí ó dìjọ́ kejì awha Allahu ila nabiyyi, Ọlọ́run ti ń bá nàbí sọ̀rọ̀ wípé ṣé oríṣà àbẹ́ lánàá tí lóun ṣe sàárà mọ́sálásí ìwọ́n gbọ́rọ̀ ojú ẹ̀nú òkú bèèrè ẹ̀tọ́ bá dọ̀la padà sọ fún pé mo ti gbà sàárà wọn. Ó sì ní rẹ́ nìkan kọ́ máa àtàkì ibi ìmọ̀ bá wà àfàláì màkà. Ali radiyallahu ta'ala anhu ìmọ̀ ń sọ̀rọ̀ kan wípé máa jàdẹ́tù aliman illa wa qad galabtu. Ìbò mímọ̀ fa nǹkan pọ̀ rí àti kọ́ dáa lé fún mi kẹ́yìn bá ṣe túkẹ́ inú o, kí mo borí ẹ o. Ìbò mímọ̀ fa nǹkan pọ̀ rí, o mímọ̀ ẹgbẹ́ mi tàbájọ́ ń fa nǹkan yóò dáa lé fún mi kẹ́yìn ni. Wa ma jadaltu jahilan illa wa qad ghalabani. Bí n bá ń bálẹ̀ ìmọ̀ kan fa nǹkan, mo máa rí pé kí n lè fi àmì sípò àpẹẹlẹ àti pọ̀wọ̀, mo máa dáa lé fún ọkẹ́yìn ni. Ìwọ̀n bàbá ń sọ káàkiri pé nígbà tí ìdá lè ṣe pé mo borí wọn, wọ́n lọ máa ètò ẹ̀yà ti yé ìwọ́n lọ sẹ́gẹ́ ní o, ìwọ́n lọ mọ́ tí ọ̀ ń sọ káàkiri. Ọlọ́run dákun sí ajẹ́jẹ́ o.
Àmín.
Ọlọ́run dákun sí ajẹ́jẹ́ o.
Àmín.
Ọlọ́run dákun sí ajẹ́jẹ́ o. Mọ́jẹ́ ń sọ náfà ọmọ yìí o sí ọ̀nà bí tí Ọlọ́run ọba tó òfin rán nàbí rẹ̀ salawatu rabbi wa salamuhu alayhi. Ọlọ́run jọ̀ọ́ sí ajẹ́jẹ́ o. Ọlọ́run jọ̀ọ́ sí ajẹ́jẹ́ o. Ọlọ́run jọ̀ọ́ sí ajẹ́jẹ́ o. Àwọn tó ń sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n wá sọ̀rọ̀ kan. Wọ́n ní gbogbo ẹnikẹ́ni tó bá kí ó tó lọ́rọ̀ àti bá ń lọ, wọ́n máa ń sọ wà sí ìyà mẹ́ta, wọ́n máa ń sọ nǹkan mẹ́ta pé yọ́ ṣẹlẹ̀ tó bẹ́ mọ́jókòó ti kéyì. Ó ti ké tán lọ jókòó tì, ọmọ méjì lórí mẹ́ta lórí máa kún abẹ́. Nítorí pé gbogbo àwọn tí ó di tí ó dì lónìí, tí ó di tí ó dì lónìí, ìkorò náà pánlá, ibi tí ó sì ti pọ̀kòrò là kò tó ti tiẹ̀ yìí, adùn bọ̀ wà bọ̀, ó ń kòkò, ṣéjọ́ tí ó fi kòkòrò lẹ̀ ní so.
Rọ́ o, jọ́nà.
Wọ́n jẹ gbèsè, bí ìjọba ọ̀bẹ kún ọ lọ, ní tí ọ̀rẹ́ wọn gbèsè gan, bí wọ́n bá parí pé kòkòkò ń tẹ́ náà bí nǹkan kan dé kan, kèé sọ̀rọ̀ ọdún méjì mẹ́ta mẹ́rin kí wọ́n tó wá padà wà máa di pé àwọn fi nǹkan lẹ̀.
Só mímọ̀ ni wà nílé ṣe sùúrù bẹ́. Naam, wọ́n ní ẹnikẹ́ni tó bá kú ń di kéyì, ìmá kọ́rọ̀ rẹ̀ ọjá sí kọtílán, an yakuna aw an takuna aqibatu amrihi qatlan. Àwọn bá mi ṣe hajjú gbogbo bẹ̀rẹ̀ ìmọ̀ jọ kọtílán, kọ́rọ̀ rẹ̀ ọ̀bá kí ni o, pípa lọ. Bẹ́ẹ̀ tí jókòó sí kí ó mọ́ ìfàfà náà ni ọmọ fàkí. Àwọn sí jíná bí bá ń dàrú sí ìdàrú sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ padà wà já sí pé àìlẹ́jọ́kò ti kéwú pẹ̀lú nǹkan mí tí ń bá kí bẹ́yà yahoo ní bá kíríkà ní bá kí ní o, kọ́rọ̀ rẹ̀ lọ já sí kí ní o, ẹ̀wọ̀n egbò èèyàn, ẹ̀wọ̀n ẹ̀kọ́ mọ́ sí kí ní o, ọjá sí báwọn. Ẹlẹ́ẹ̀kẹta kò tí ẹ̀já kú, èyí tó wá burújù lẹ̀sìn kọjá sí àwọn ọmọ jù náà àbíkọ́ wọ́wàkúwà kọ́ wá orí rìkúrì ó di wèrè. Wọ́n ní wà sí yíyà bàbá náà. Ọlọ́njọ́ àwa gbogbo bí láti sọ máàdù làwá ti kéwú, máàdù làárọ́bí tọ́rọ bàbá máàdù àgbà, ọlọ́ndàkùn bá ní gbà gbogbo bàbá wọn.
Àmín.
Bàbá máàdù sì rèé tí a yẹ jáde láyé, tí bàbá wa àgbà lámúnigun náà fi jáde láyé, ọmọ bàbá mọ́ bàbá máàdù tí ó dàrú, bàbá mọ́mọ́ ọmọ mọ́ bàbá. Bàbá tó kí ni o?
Bàbá mọ́mọ́ ọmọ bàbá.
Ọmọ bàbá. Àwọn tí wọ́n jẹ́ àwọn àfáwọn ńlá wà ní bàbá máàdù àgbà tó lọ mú ọsọ́dọ̀, wọ́n tú jáde ń jọ náà. Wọ́n wá ní tí ẹ tí ó sọ̀rọ̀. Bàbá kan ìdábà màdàdà kọ́lọ̀ndà kòkó gba gbogbo wa lẹ́rú.
Àmín.
Bàbá wa ní ìlú ní o, bó ṣe ìṣẹ́jú kan ilé lò ń bẹ̀, ẹ pè fún àwa náà ń bẹ̀. Nítorí wípé gbèsè tá a jẹ láwá san. Jẹmọ́ ń wà lọ́nà. Náà, tí ń bá kù ìlú ọ̀pọ̀ táwọn òsùn mọ́ mi, ṣé wọ́n wà ní ẹ̀ṣẹ́ mi tó ṣe? Tí bá rí pé àmì ọkùnrin tọ́pọ̀ tí ń súnmọ́ wọn, sáàlẹ̀ tó ra wá ṣe, mìíràn áàtù àrẹ́bì pẹ̀rẹ̀ wá fúnra wa. Ẹ mọ bẹ gbogbo yín, ṣe mo tún máa sọ fún yín, èmi ò kó ọmọ ogun jọ́bì o, ọba dídà tí ìrìkọ́rọ̀ mi. Níjọ́ tẹ́ ẹ fi sẹ̀mí, Ọlọ́run sì fún mi láàyè náà mo fi rọ́rọ̀ sọ fún yín. Nǹkan gbogbo jọ́bì, ẹ̀mí mi ni pé àwọn àmáàmù lọ́la, àfáà lọ́la, bàbá, èyí ń tà ń jẹ́ ń bí kéèkùnná, adé ìjánu mú láti Abidjan bí ọjọ́ mẹ́wàá, ó tún dàbí kéyìn tó sọ pé ẹ̀yin ẹlẹ́yẹ̀ dákun, ẹ̀ sì jẹ́ àfilẹ̀ wálẹ̀ kẹjá jọ lọ máa gbọ́n nǹkan tó ń sàwọn èèyàn, wàláhì ní ìta tó bá. Nítorí pé Abidjan lè máa gbọ́ sọ́hwà tó ní túnmà tó ṣe kankan, ṣùgbọ́n akáàkiri inú ó dìbò àyẹn Abidjan ilá gbàbọ̀ sí Díbọ́nkòrò, Díbọ́nkòrò la gbà lọ sí Yamsokoro, Yamsokoro la gbà lọ sí Tibesu, Tibesu la gbà lọ sí Lákúta, bá ṣe tànà mọ́sẹ́ tó Lákúta la gbà lọ sí Bìbò, Bìbò la fi padà sí Yamsokoro ká tó wá máa padà bọ̀ l'Abidjan. Tí wọ́n bá ní bó lójú, ojú gan sọ fún ẹ̀ pé òrí tó. Ọlọ́run sí ajẹ́jẹ́ o, Ọlọ́run gbàṣẹ wa o.
Àmín.
Ọlọ́run mọ́jẹ́ àṣìṣe o.
Àmín.
Gbogbo léèmà mẹ́jọ òdí ilé òkun.
Àmín.
Ilé mà ilé mà lẹ́ni mẹ́jọ òdí ilé òkun o. Ọlọ́run dákun o. Gbogbo bí tí mo bá jọ kù sí, Ọlọ́run tó wá sí ń bẹ̀. Gbogbo bí a ti dájá tó máa dá sí ń bẹ̀ ni.
Àmín.
Ọlọ́run sí ajẹ́jẹ́, dákun ṣàánú wa. Ẹ wá dákun. Tí mo wá wọ́n wá ní báyìí, mo wá sórí mímbà nínú o, àbẹ́ èyí sọ pé èyí sábà wà gbádá. Ṣùgbọ́n kan nínú ọmọ àfáwà ní ìṣe wà nímọ̀ fọ́mọ ẹ̀ lónìí, wà lẹ́yìn mẹ́lọ̀ rágbádá ìwá. Èmi kàn kà sí pé ẹnu sẹ́la wà, àfáwà Murtado kókò, kọlọmọdé wọn dàrú láíláí.
Àmín.
Mo bá wọn láì mẹ́yẹ ìgbà pẹ̀lú níkà àti síngẹ́dì tẹ́ máa ń kó àwọn wọn kéwú lọ tí wọ́n máa làágùn. Aṣọ òde mẹ́mẹ́ yìí, òde mọ̀ ń lọ kìí ṣe ìṣẹ́ àtúnṣe sọ̀rọ̀ para lé ilẹ̀ ìbẹ̀rẹ̀ ní ẹni pé mo sáà ń ṣe báyìí lọ́tún lọ́sí kòkó àsásùn ìgbà wo. Bí n bá wá bọ̀ báyìí tí mo wá wéláwà ní sí, kí lè fẹ́ wí?
Ẹwà ní òsásù èmi dúpọ́dọ̀ lọ́n pé mọ̀kóndò ló ṣe mí. Ọya tọ́lìbù kankan wá túmọ̀ rẹ̀ fọ́bọ́ta bá ìsàlàyé.
Ìtumọ̀ mọ̀kóndòrò táwọn afáà túnjò ní wá tú báyìí. Tọ́lìbù kan.
Tọ́lìbù ládédì.
Tọ́lìbù kan.
Ìsìn ilẹ̀ ìsìn bẹ́ àbí?
Ó sì ń bẹ́ àbí? Ó sì ń bẹ́. Àbí ìbò ní túmọ̀ mọ̀kóndòrò.
Ọlọ́pàá ẹ̀kan bárakàlà fi mábọ̀. Ẹ bá ti náwọ́ ní kọ́ máa bọ̀. Wádùn.
Wáyé. Sára rẹ̀, òun lọ́ba náà.
Fèsì àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀. Fèsì àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ mú ọmọ ọbọ̀ ẹ̀sẹ̀ lọ́kọjú sí o tó akọ́ sọ̀rọ̀ àwọn obè ọ̀rá máa bà wájú wọn.
Alhamdulillahi.
Kí ní ní ìsìn?
Rabbil alamin. Wọ́n ní ìtumọ̀ mọ̀kóndòrò bí wọ́n ṣe tú lọ́jọ́ yẹn. Wọ́n ní pé àwọn ni wọ́n máa ń kọ ké, wọ́n á kọ sínú ibì kan, wọ́n wá.
Ìgbàṣẹ́rù rẹ̀. Ẹlòmí. Àfáì, barakallahu fik. Ọya fún anígbé rẹ̀.
Bismillah, salatu wassalamu ala rasulillah.
Àkọjú sáwọn èèyàn kọjú sáwọn.
Kọ́lọ́run jẹ́ ká rí
àwọn ṣe dáadáa, àbárùn lọ́dọ̀ àwọn obìnrin.
Kí Ọlọ́run jẹ́ ká rí àwọn ṣéèkì wa pẹ́. Ní ìjọ náà bí àná, àwọn ìfáwà sọ fún wa pé ní lọ́dọ̀ àwọn nígbà náà, àwọn tábà ti kọ tíà sínú pátákó, wọ́n wà fọ́ọ̀mù pé ẹni tó bá ti mọ̀ kí yẹn, ẹni tó bá ti mọ̀ kí ó mọ̀ ká tábà ti kọ tíà sínú pátákó, tá máa ń kọ nígbà, bó ṣe máa ń kọ nígbà náà, kó tó bá ti kà á kà á kà á, ẹni tó bá ti kà tó bá ti wá mọ̀, wọ́n wà ní kó fọ́ọ̀mù. Fífọ́ọ̀mù tó
fọ́ọ̀mù ẹgbẹ́ lómi wà. Bárakàlá fi ìbá àgbẹ̀yìn ibi bá ti jẹ́ bá ti náwọ́n náà sílẹ̀. Habibu ma kò sì sí araka inú ibi ìyá rẹ̀ mọ́ fi ń jẹun. Kí ni ta'ani?
Àwọn ṣéèkì wa ní pé nígbà tí àwọn táwọn ka táwọn á Alukur'an wípé wàhálà.
Ẹ̀kọ́ òṣì bọ́kẹ̀ mi bẹ́ mọ̀ mọ̀kóndò là ní ẹ̀tú.
Ìtumọ̀ mọ̀kóndòrò ó ní wípé tí táwọn bá ka Qur'an.
Ọ̀yà gbọ́nà tí ma bá ka Qur'an ní òun ó ti ọ̀yà mọ̀ bọ̀.
Ẹjẹ́ tó sọ ṣe.
Ní tí wọ́n tú sí ọjọ́ yẹn náà ni pé.
Jẹmọ́ èébú ńlá ni tọ́kùnrin báyìí lọ gbá ó. Fúlàní ni.
Ẹni ẹni tó mọ̀ nǹkan kodoro tó mọ̀ tán tí èsì pé bọ́yá ó mọ ìlàjì ìlàjì àbí nǹkan kéèyàn mọ̀ nǹkan pé.
Ọ̀rọ̀ bọ́ jẹmọ́ nígbà ní bẹ́ẹ̀ máa ń ṣe wọ́n láti kéwú lọ ilé mi fi kéwú mọ́ ṣàlàyé náà fún wọ́n ní kí ni o mo fi kéwú ilá ìpínlá fi máa ń fọ́ bá bá fọ̀ sọ́wọ́ gbẹ̀ta fà fẹ́ kọ́ra kó lè bá máa lọ lórí kí kálámù pẹ̀lú tàbí ọmọ lọ lórí rẹ̀. Ṣùgbọ́n tí a bá kà nínú èké tí a kọ fún àfọ́bà ní hàn láti tó gbú ẹjọ́ àwọn olóòdò alọ́pàá fáwọn ẹlẹ́à fọ́lọ́pàá kẹgbà o èyí ò tó bá ní hàn fátíà ní o ńgbà bá mà àfọ́ ọgbà wọ́n lọ́wọ́ wa àwọn máa kà lórí ńgbà bá mà dáadáa ẹ mẹ́sẹ̀ mẹ́sẹ̀ padà èyí tá a bá mọ̀ ànímọ́sáfù àdákùnrin kàkàkà wọ́n sì àfọ̀ wọ́n tó bá ní hàn mí mo ní ààrẹ làwọn àgbàgbà mọ́gbà ìntọ́ ṣe náà kó tún lè mú ara rẹ̀ láì ṣe láì ní ìtumọ̀ kẹ́kẹ́ lọ́dọ̀ wọn jù bá lọ ọya fọ́ tó lọ mú mú rí gẹ ẹ̀ torí pé ìlú òtún máa sọ pé inú àwọn náà tún sọ̀rọ̀ ǹjọ́ náà máa ń jẹ́ bí wọ́n làfáà mọ́ ra sí
Múra sí kéwù rẹ ní o.
Ṣùgbọ́n bọ́ jẹ́ pa bá wá múnà sáà di kèfèrí báwọn jàmáà la hawla wala quwwata billah. Ọ̀dà àmbọ̀ mọ́ wọ́n ń ṣàlàyé bọ̀ mọ́ ń ṣàlàyé bọ̀ mọ́ wá ní in táwọn bàbá wọn pé tọ́rọ rẹ̀ padà padà ńgbọ̀ ọba mà kòdòrò tó ọmọ lórí tó òwò wá lámà Ìgbà lóòtò bọ́ súrọ̀ mi tàbí gbà látò hàn mí fọ́.
Màá kó dúró
Má kó dóró ìlà wọn.
ọ̀pẹ̀
Ẹyọ ọmọ láì ní iṣẹ́ kí ni o, láì ní kó tí a lọ, ìlìmí máa ń
láì wòwe.
Àìkú mẹ́ yàmẹ́mútù yá ń fa òní. Kọ̀lìbí wí àwòlàwù lábàfínà sùndúkì.
ní ààrùn
Kọ̀lìbí wí àwòlàwù lábàfínà sùndúkì.
A sì pariwo fún yín, tó bá jẹ́ wípé in tẹ́ fi mú alọ́ta lónìí, asọ́njọ́ náà dáadáa tó clear.
Mẹ́rin àìkú mẹ́.
Ó gbé, ah bàbá àná, bàbá lámúnigun, ẹ̀ẹ́ ẹ má yẹ ìbí tí fírùgbọ̀n rẹ̀ lẹ, kápẹ́yìn làwọn náà bá ń sọ lónìí tó fi láàṣẹ amúnigun lèmi náà. Tọ́rọ àwọn alùsùn náà sì pé wọn náà lọ. Ẹni bí bá pẹ̀lú tuntun sọ báwọn. Bàbá àwọn àgbà ní lánàṣẹ̀, ẹ mọ́sọ̀kú, ẹ mọ́jọ̀kú máa, ẹjọ́kú ẹlẹ́ à, ẹjọ́ tí wọ́n náà ń pariwo jọ́ náà lọ́hùn. Alùsùn náà jọ́ náà lọ́hùn kò tún sẹ́lẹ̀ méjì rí bá nà.
Mùsùlùmí
A ń ṣe é fọwọ́kà. Nígbà bàbá mẹ́rin tó ń gbà lọ́wọ́ wọn, bàbá ń wò, bàbá abákí, ó kálukú wọn, bàbá olùkọ́ àgbà, bó kálukú ṣe ń winu. Níjọ́ náà lọ́hùn, in tí wọ́n dúró lé lórí nínú tó yé wọn tí wọ́n mọ̀ yìí, ó ń fi ń sọ ń kálukú náà ló kọ́ rẹ̀ dòní. Àwọn tó pa ìwọ̀n àbá tí wọ́n mọ̀ náà níjọ́ náà lọ́hùn tí wọ́n pa mọ́, èébú rẹ̀ wọ́n láwọn dòní. Jàmáà ẹ ti ẹ̀wà jẹ́ adáalé, kí ló kọ́ wa? Dáwà àwọn tó ti lọ. Àdúrà pé àdúrà àwọn tó ti lọ yẹn gbà, àwa là ń jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá jí wọn lónìí, tí wọ́n bá rí àwọn ní àdúrà wa gbà, ó kọ̀ tí wọ́n fọ́ ànù. Èjìká wọn látọ̀ tá a fi ródòdó, síbi tá ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nù. Nàám, ó ń kálukú sọ́sà fèmílẹ̀ fọ́lọ́n tó nẹmí. Wọn ò ní bí ọ́ níṣẹ́ mi o. Wọn ò ní fẹ́ kí mi o.
Wọn ní bí ọ́.
Wọ́n ò sì ní bí èmi náà níṣẹ́ rẹ̀.
ń kálukú àbí tiẹ̀ la.
Ẹyọ, ṣùgbọ́n mọ̀ ń sọ fẹ́yìn tẹ́ ẹjẹ́ tọ́lábà. Kèése gbogbo yín náà kọ̀lẹ́ láìkì tí mọ̀ ń sọ yìí. Ṣùgbọ́n sáàrí ọ̀pápọ̀, nǹkan ìjọ mí kẹ́kẹ́ lójọ́ gbogbo mi, ọba àmọ́ nífẹ̀ẹ́ mi, sálàánú mi. Èyí nídìí ìfẹ́ yín, ìfẹ́ wà nígbà mọ́ sí kí ni o, ogun nídìí.
Làwọn bá fẹ́.
In tó jẹ́ máa pariwo eléyìí fún yín, àwùjọ ti fọ́pọ̀, ẹ̀yin náà tẹ́ bá pò lè tó ẹtún láwọn ọ̀rẹ́ mi o, tí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ tí wọ́n máa wá dàbẹ́ pé àbọ̀rọ̀ ni, sábà pé lẹ́gùn kéwù yéè tí ìdè bẹ́. Ànábì ó ṣe mùdàrọ́t, ṣùgbọ́n táwọn bá fẹ́ tú nígbà míì wọ́n máa ń pè mùdáhánà, ẹ̀yìn oṣù gbọ́dọ̀ wùgbọ́n mú ẹ̀sìn Ọlọ́run fún Ànábì. Torí àtọ̀bọ̀rọ̀ méjèèjì, mùdàrọ́ọ̀tì máa báwọn èèyàn lò pẹ̀lú àti máa fi òdodo hara yín láì ní ìdára ó ní wọ́n kí wọ́n sì máa gbọ́ ọyé. Mùdáánà máa báwọn èèyàn lò, máa dákẹ́ lórí àìdá wọn, sì máa báwọn lò wọ́n lè nífẹ̀ẹ́ rẹ̀ kọ́dà wọ́n máa ti ẹnu àlá Ọlọ́run bá mẹ́lẹ̀. Ọlọ́ni wádùú làwùtúdì hìnú. Nígbà tí nínú Kùránì àgbọ̀rọ̀ lóyún fánà gbàgbé. Ọ̀dà àwa ń bọ̀. So tí mi báyìí pé mo kù pọ̀, súnà mi ò pé, wọ́n sá sọ, kí lójúṣe rẹ lórí mi? Ìsìnkú. Kí lójúṣe rẹ ní kí ni o? Jàmáà, àwa ìntàmbẹ̀lọ́ ni pé kọ́mọ́jì àṣìṣe.
Àmín.
Àwa ìntàmbẹ̀lọ́ ni pé kọ́mọ́jì àṣírin. Gbogbo ẹni ọmọ akéw ẹ̀fí mílẹ̀ fún ọba tó ní mí. Nǹkan ń jọ lọ́mọ ogun. Ibi wọn bá ti ń sọ̀rọ̀ mi láìdá, ẹ máa bẹ́lọ̀ nǹkan ọlọ́mọdé orí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àrí díẹ̀ díẹ̀ náà lẹ́tọ́ nínú gbangba mi gan. Ẹbí ẹnu gbangba àfáwà ṣùgbọ́n ọlọ́mọdé orí bẹ́ẹ̀ o. Ọlọ́run dákun bá ní sọ́rí ládá fáfáwá o.
Akramakumullah.
Ìntàwà bùkátà lọ́dọ̀ yẹn nù, dùáwù yìí tá bùkátà nù.
Akramakumullah. Muhadara wà. Ní
Barakallahu fikum. Jàmáà, torí àwọn nǹkan kọ̀ọ̀kan, ẹ̀yin ni tiwa, àwa ni tiyín, torí ẹ̀ ń ké lọ́dọ̀ wa, a gbọ́dọ̀ máa kílíà rẹ̀ débi pé inú ilé kéwù láti rẹ́mi tí ń fi rìkọ̀dí àwọn èèyàn. Àfá, ń fi rìkọ̀dí àwọn èèyàn. Nípa, àhán, pé, ṣe ìṣọ́ṣà mẹ́rẹ́ ni wọ́n ti ní a máa lọ jáde, nkẹ́kà, ọ̀rọ̀ lágbára mọ́ ní wọ́n lọ pé ń tọ̀ wá. Wọ́n ní, mo ní kó pè rẹ̀ fẹ́mi náà ọba pè rẹ̀, mo ní sọ́run mi rè. Ó ní ìsáré, Sọ́run mi rèé.
Wọ́n àfáà rèé.
Wọ́n ní nígbà tí pé bí wọ́n ṣe pé láwọn lẹ́mí tó ti fọ́nà pé káwọn máa fi àwọn èèyàn káàkiri sáyé ti ẹ̀rì. Ilé kí náà Sáni kátó kó débí ni o. Àṣẹ̀yìnwọ́sọ̀bọ̀ nǹkan ní òtútù. Wákùn ní ìmánu. Fasayara Allahu amalakum wa rasuluhu wal mu'minun wa saturadduna ila alimil wa shahada fa yunabbi'ukum ma kuntum ta'malun. Ọlọ́run bá sí ajẹ́jẹ́ o, mọ́jọ̀rọ̀ wọ́n dàrú o, mọ́jọ̀ àṣìṣe o, àfá ò lè wọlé kí a wá máa pé à ń sọ ọ̀rọ̀ kan bí wọ́n wá wà lórí ìjókòó mẹ́ àtúbẹ́. Jama'a inshallah Rahman, bí àwọn min Rahman tọ́bádọ́lá a máa tẹ̀síwájú, ẹ máa pé sabaqati nubu watuhu wa Adamu tinatun.
Sábàkọ́ Tinubu wàtúhú wàhá dàmútì nàtún.
Falahu li fakharu ala jami'in nasi. Falahu li fakharu ala jami'in nasi.
Falahu li fakharu ala jami'in nasi. Falahu li fakharu ala jami'in nasi.
Ọmọ rí bẹ́ẹ̀, subhana man khassa nabiyya Muhammada.
Subhana man khassa nabiyya Muhammada.
Bifadaila tutla bighayri qiyasi. Bifadaila tutla bighayri qiyasi.
Bifadaila tutla bighayri qiyasi. Bifadaila tutla bighayri qiyasi.
Ẹwà kọ fúnra yín, bọ́dọ̀ kí báyọ̀ǹda àwọn ọmọ
Nùbú wàtùhú wàhá kàmútì nàtún fàláhù lè fàkọ́rù alájẹ̀mí ìnáàsí. Fàláhù lè fàkọ́rù alájẹ̀mí ìnáàsí. Subhana man khassa nabiyya Muhammadan.
Bàtà bàtà wọn.
Bifadaila tutla bighayri qiyasi. Bifadaila. Ẹwí pé alihamudu lillahi kéwú làwa ń ké. Àwọn ò sábà mọ̀ bí pé àkéwú. Alihamudu lillahi kéwú làwa ń ké. Àwọn ò sábà mọ̀ pé àkéwú. Mọ́ntọ̀ lábàlì ìlímẹ̀ lílímẹ̀ hájí fásàbí fábílì mínà rọ̀ṣàdì. Alihamudu lillahi kéwú làwa. Àwa ò sábà mọ̀ wípé àkè. Fanẹ́là fún sílẹ̀ nítọ́lì bí fífọ́dílì náìlì mínàlì ìbàdí. Alihamudu lillahi kéwú làwa. Àwa ò sábà mọ̀ kéwú tí a tún ké, kéwú tó yànjú sáni. Ọ̀rọ̀ Ọlọ́run láké, ọ̀rọ̀ Ànábì láké. Láò ṣe sábà mọ̀ wípé àkéwú o. Alhamdulillahi kéwú làwa. Àwa ò sábà mọ̀ wípé àfáàláwo sókè yẹ̀mọ̀kéhu. Àfáà tó ń wọṣẹ́ ìjókè yẹ̀mọ̀kéhu. Ẹ sọ fún kó jáwọ́, tí yóò bá lọ jáwọ́, ó mẹ́lọ sábà mọ̀ pé kí ló kéwú sí o. Alhamdulillahi kéwú làwa. Àwa ò sábà mọ̀ pé kí là. Olúwa bá wa sọ̀rọ̀ àlùfáà wa, àtàwọn aya wọn lápapọ̀, àtàwọn ọmọ wọn lápapọ̀, pẹ̀lú àwọn àtàjọ mẹ́kẹ́rù wọn, pẹ̀lú àwa olóòlù. Àlékún ẹ̀mí gígùn fàlùfáà wa, àlékún àlàáfíà fàlùfáà wa, àlékún kàrọ́mẹ̀ fàlùfáà wa, Àlékún àrísìkí ìfàlùfà wa, àtàwà àtàwọn ọmọ wọn lápapọ̀, àtàwọn aya wọn lápapọ̀, pẹ̀lú àwa àtàjọ mẹ́kẹ́rù wọn, pẹ̀lú àwa olólùfẹ́ bàbá.